Ẹ jọ̀wọ́, ẹ fún mi ní ìṣẹ́jú mélòó kan. Ṣé ẹ mọ̀ pé ìjọba Nàìjíríà ti gbé òfin òmìnira ìròyìn, èyí táwọn òyìnbó ń pè ní Freedom of Information Act dé? Freedom of Information Act jẹ́ nǹkan agbára fún àwọn mẹ̀kúnnù láti máa yẹ gbogbo ṣíṣe ìjọba. Òfin tuntun yìí máa jẹ́ kí ẹnikẹ́ni, ọkùnrin tàbóbìnrin, olówó tàbí mẹ̀kúnnù, lè béèrè ohunkóhun tó bá jọ mọ́ orílẹ̀-èdè wa. Òfin Freedom of Information Act yìí kò farada ẹnikẹ́ni tó bá ṣe lòdì sófin yìí tàbí kò pèsè èsì àbí ó tó fẹ́ ṣe màdàrú láti pààrọ̀ ohunkóhun. Kíyèsí, fún gbogbo ìbéèrè, èsì gbúdọ̀ jáde láàárín ọjọ́ 7 tàbí ẹni náà yóò kèsì rẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká mú òfin Freedom of Information Act yìí sí lílò ká bá lè ran ìjọba wa lọ́wọ́ láti tẹ̀síwájú. Ìròyìn yìí jáde láti Network of University Legal Aid Institution pẹ̀lú ìsowọ́pọ̀ United Nations Democracy Fund.